Ọ̀nà abúlé ò dáa, ṣùgbọ́n abúlé wa wà pa. Ọ̀nà abúlé ò dáa, àmọ́ abúlé yẹn dùn gan. Iwájú ilé, wúrà ni bàbá fi rẹ́. Inú ilé ó kún fún ọ̀ṣọ́ lóríṣiríṣi ni. Fàájì ń ṣàn ní gbogbo àyíká abúlé. Ọ̀nà ní òkan dá, ṣùgbọ́n abúlé wa wà pa. Ọ̀nà ní òkan dá, àmọ́ abúlé yẹn dùn gan. Ó wà pa.
Ọ̀nà abúlé ò dá, ṣùgbọ́n abúlé wa wà pa. Ọ̀nà abúlé ò dá, àmọ́ abúlé yẹn dùn gan.
Ọ̀nà yóò dá o. Ee.
Iwájú ilé, wúrà ni bàbá fi rẹ̀.
Iwájú ilé, Wúrà ló fi rẹ̀.
Inú ilé, ó kún ọ̀ṣọ́ oríṣiríṣi ni.
Ẹwà àyíká pọ̀ gan.
Fàájì ń ṣàn ní gbogbo àyíká abúlé. Ọ̀nà ni ò dá, ṣùgbọ́n abúlé wa wà pa. Ọ̀nà ni ò kàn dá, àmọ́ abúlé yẹn dùn gan.
Ọ̀nà abúlé sọ nípa ìrìn àjò padà sí ilé ológo. Àwọn ohun tí a ò lè ṣàìmá là kọjá lójú ọ̀nà náà, bá a fẹ́ bá a kọ̀. Jésù ti jẹ́ pé nínú ayé a ó ní ìpọ́njú. Kò sọ pé a rí, ó ní a ó ní ìpọ́njú, ṣùgbọ́n kí a tújú ká torí òun ti ṣẹ́gun ayé. Lórúkọ Jésù, ogun ayé ò ní gbé wa mì. Ohun tó lè bọ̀ wá dẹ̀rọ̀, òkun tó ṣú ìmọ̀lẹ̀ ni yóò tẹ̀lé. Ènìyàn ò lè gbárẹ́ kó má gba ibi ọjọ́ kan. Wá pẹ́ láyé, ojú rẹ̀ ò ní ríbi. Ọ̀kan ló fọwọ́ mu o. Àrà ọmọ akéèké ṣojo lábúlé, báwo tiẹ̀ ti jẹ́? Ó jẹ́ yá múra gírí múra gírí, kó gbé ìyá mọ́ra rẹ̀ wọ̀. Ọmọ akin kì í sinmi lójú ọ̀nà àfi tó bá délé. Sáré wo ìlà ọwọ́ ẹ̀ wò, ṣé o nílà lọ́wọ́? Ẹ́ ṣàrẹ́ ni tí ò sí là lọ́wọ́ ẹ̀ ń bí? Kò sí àbí? Ẹ̀hẹ́. Ó yá, wo ìlà ọwọ́ ẹ̀ yẹn, wàá wá máa kó lè porúkọ ara ẹ̀ sí o. Máa ṣọ̀ra bí ẹni pé níbẹ̀ ní ṣẹ́gun rẹ̀ wà ó. Orúkọ tèmi ni Tolú. Gbàdúrà fúnra lọ́wọ́, máa ṣọ́ra. Níwọ̀n ìgbà tí ìlà ọwọ́ rẹ kò ti jágere,
Ìrìn àjò padà sílé ológo kò lè jágere.
Níwọ̀n ìgbà tí ìlà ọwọ́ rẹ, ìlà yẹn tí ò ti jágere,
Ìrìn àjò padà sílé ológo
kò lè jágere. Ìka tí ò dọ́gba ó ní ṣe pẹ̀lú ìrìn àjò yìí. Àtàpàkò pẹ̀lú ìka tó tẹ̀lé ń ṣàkàjúwe ìgbà ayé ọmọdé. Ìka rìn júwe ìgbà tọ̀dọ́, èyí tó tẹ̀lé ń sọ tìrọ̀lẹ́ ayé wa. Ìkarùn sọ̀rọ̀ nípa alẹ́ ayé, ìyẹn nígbà ogbó. Ọkàn rẹ̀ ilé kan bẹ́ẹ̀ lọ́nà jíjìn sáré ẹ̀ṣẹ̀ o. Ilé tó iná lọ́dọ̀ o. Ẹni kò fẹ́ sinmi níbẹ̀ o. Àmọ́ ṣá o, dúró, dúró, rọ́jú dúró, má ṣe kú.
Dúró.
Ara dúró, dúró.
Dúró má ṣe
Ogun yìí ò lè gbé ọmọ ìṣá àti rọ́jú dúró. Mú ìdúró rẹ nínú Kristi. Ohun ayé ìsinsìnyí ò gbúdọ̀ gba ìgbàlà sọnù lọ́wọ́ rẹ.
Dúró má ṣe kú.
Torí bá a ṣe ń dàgbà sí i, Là ń kéré sí i. Bẹ́ẹ̀ lágbára wa ń dínkù gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Èyí ló mú Jésù sọ wípé ká máa ra ìgbà padà nígbà gbogbo. Rántí ẹlẹ́dàá rẹ nígbèwe kọjọ́ ìbí tó dé. Bí ṣe bá bọ́ lọ́wọ́ ẹ̀, ọjọ́ ìbí ló dé yẹn. Bó lẹ́ni tọmọ kú mọ́ lọ́wọ́ rí, ọjọ́ ìbí ló dé yẹn. Báwọn ẹni tó kàn rẹ fẹ́ láti rí bá papòdà tó rí wọn mọ́. Ó ń ṣàmìrìn àjò padà sábúlé ni, má bọkàn jẹ́. À ń sọ ti ìtawúrà rẹ o. Ẹ ò ọ̀ṣọ́ odi rẹ tí ò ní ẹgbẹ́. Àjíbẹ́ kò ṣe fẹ́nu sọ ẹ o. Kò tí dùn tó láti débẹ̀. Àmọ́ ṣá, ẹni máa joyin inú àpáta lọ̀rọ̀ rẹ.
Kì í wọnú àáké, ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́.
Ẹni tó máa jẹ oyin nínú àpáta ṣó ń lọ̀rọ̀ èmi àti ẹ.
Kì í wọnú àáké, ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́.
Máa gbọ́n nínú bí ejò, kò níwà tútù bí ti àdàbà.
Ó má bàa fara pa lọ́nà abúlé.
Yára láti máa gbọ́ o, kó sì lọ́ra láti fèsì o.
Kó má bàa fara pa lọ́nà abúlé.
Àgògò ń sáré, ìgbà ń súnmọ́, ọjọ́ ń lọ, oòrùn sì fẹ́rẹ̀ wọ̀, òkùnkùn dé tán, alágbàṣe má sinmi, oko yìí mà kún o, fún kòrè má ṣanwọ́ padà sábúlé. Òótọ́ rí yìí àtàn ọmọ sóko ni, tó bá ṣẹ́jú fẹ́ẹ́rẹ́ díẹ̀ o, òkùnkùn á bòlẹ̀ o. Ìsinmi àbá má jẹ́ ó mú ọ gbàgbé abúlé. Bàbá abúlé rántí ìkọ́ rẹ̀ èyí ò sùn.